Kú fèrè rúbójú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Múnákú fèrè rúbójú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Olúwọlé ọmọ rẹ̀ á ṣe léde ọ́ o. Múnákú fèrè rúbójú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Múnákú fèrè rúbójú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Olúwọlé ọmọ rẹ̀ á ṣe léde ọ́ o. Kàkàrà ṣọ̀kẹ́ àgbo ògì jẹ́mìrì. Orírun kọ́lá kẹ́ àwọ̀ kan sí kọ́. Ẹ̀mẹ̀sà dára mọ́ òkú òun yàrá. High Chief James Ajayi Fákúnlé. Ọ̀run aṣọ òníire. Múnákú fèrè rúbójú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Múnákú fèrè rúbójú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Olúwọlé ọmọ rẹ̀ ń ṣe léde ọ́ o. Ẹ àtúkà ẹbí kan gbọ̀nrẹ̀ sáyé. Wúlé rẹ̀ o, ẹ̀mẹ̀ àdá oró. Ẹ àtúkà ẹbí kan gbọ̀nrẹ̀ sáyé. Wúlé rẹ̀ o, ẹ̀mẹ̀ àdá oró. Tẹ̀bí tara lójú ìró wíwọ̀ lọ. Ayé o. High Chief James Sunday Olúwọlé Àjàyí Fákúnlé. Ó wájú kọ́ ọkọ̀jú sí mẹ́ aburú mọ́ òwò nire. Ẹ̀yìn kan ọgbọ̀nrẹ́ mẹ́ abàjẹ́ láyé. Kọ́ Ọlọ́run ọba kẹ́ẹ̀dẹ́lẹ̀ fún ọ. Ẹ àtúkà ẹbí kan ọgbọ̀nrẹ́ sáyé. Kúlẹ̀ rẹ̀ o, ẹ̀mẹ́ àdá oró. Ó ti wù ká pẹ́ láyé tó ẹ̀mẹ̀sán ní ká gbé sáyé. Ọjà lulẹ̀ ayé kọ́ ní bánájà tí ò dandan ní kéèsè yìí súlé. High Chief James Olúwọlé Sunday Ajayi Fákúnlé. Olúrẹ̀rí of Ìgèdè Èkìtì. Ó di ìgbére. Ọ̀dẹ̀dẹ̀ kọ́ ní bájọ́ ni. Ọkọ Mrs. Christiana Olúyẹmí Fákúnlé. Ó mọ̀ ó dojú àlá o. Ó dèdí fìrífìrí ojú oorun. High Chief James Ajayi Fákúnlé ó ti ṣe wọn kó yóò ṣe ò láyé ó ti lọ. Ó ti má dàgbà ayé rọ̀ ó di igbó ṣe. Ojú ọ sáyé. Tẹ̀bí tará ní ṣe léde lẹ́yìn rẹ̀ ò wọ́n níre. Olúfẹ́mi Ògúntóyìnbó ìhàn ní àyè yẹ kó o sùn ire. Ìyẹn ọmọ rẹ̀ yà bá ire. Ọ̀rìnkọ́ ọgbọ̀rún ṣọ̀run ire. Èyí rẹ̀ ti sùn ẹ̀mẹ̀ àbàjẹ́. Ulẹ̀ ayé sàn án. Torí wọ́n rí ọmọ àyè yẹgbẹ̀yìn rẹ̀. Ò dánilójú ìyàwó ọ̀run á sàn òjò bá lọ. The Olúrẹ̀rí of Ìgèdè Èkìtì. Ó di ìgbére. High Chief James Olúwọlé Sunday Ajayi Fákúnlé. Ọmọ alágbá jẹ̀gíjẹ̀gí ọ̀nà òlóró. Àgbáwíhùn ajoríhùn àjọ̀dọ̀. Ọ̀yámú kókó ọ̀nìkàgbá. Àyà àgbárọ̀. Ọmọ olódò lóró àríṣokùn. Ọmọ olódò lóró abẹnimẹ́mú. Oníṣòkùn níbẹ̀ ajá mímú rẹ̀ jẹ́. Ọmọ àtọ́bọ̀lù jù ọkùnrin. Ọmọ òdùgànràn yìí lẹ́kù. Ọmọ arígbódìrí oge. Ọmọ amọ́kádé lójú òkú àsùnrè. Ọmọ ajíwájíwá ìlẹ̀kẹ̀. Ọmọ òkú lílá ìtàwù pápápá. Ọmọ ọlọ́yà bọ́ níṣà bọ́ níṣà. Ọmọ aborí ọ̀yà kélégbé kélégbé. Ọmọ ọlọ́sàn yìí takọtabo lórí èṣù. Àbá rẹ mọ́ bọ̀yànbọ̀yàn ọ̀rẹ́ ẹ̀dá para.
Ọkùnrin ọmọ aláìdè àjígbá, ìyẹn àbúrò rẹ̀ Professor Julius Bayọ̀dé Fákúnlé àti Mr Clement Ọdúnayọ̀ Àjàyí Fákúnlé. Ọyìn kàríjọ́kọ̀dà kàádẹ́ àríyọ̀ ẹ̀gbọ́n ire. Ìyẹn ọmọ rẹ̀ wí ó ní gbére o. Káàsì ìrẹ́rìn olùgbò, káàsì ìrẹ́fọ̀n ọ̀dọ̀dàn, káàsì ìrọ́ni bíi High Chief James Olúwọlé Àjàyí Fákúnlé ọ̀dọ̀run alákejì. Dr. Abímbọ́lá Fákúnlé ẹ̀ẹ́kan sóògùn ajẹ́ yòókù yòókù agbàgbéra ò abáyé. Mrs Fọlákẹ́ Adéjọkẹ́ Àlí yọ̀dìkan ní bájọ́ ni ò àbá ayíyẹ o. Mrs Abọ́sẹ̀dé Monísọ́lá Oyèlẹ́yẹ, ihò rántí rẹ kàn yọ ọ̀parẹ́ ló kan àyà ń àbáyé. Mrs Abíọ́lá Olúwàbùnmi jogún ó sì mi ẹ àbá aláre lẹ́gbẹ̀ẹ́ ikú àpọ̀rùn sọ̀rìnrè. Ibi kan bá yà ó wálẹ̀ ire ni. Ẹ̀kàn sọ́gbọ́n kà á yọ̀ọ̀dá láti rẹ́ranko bí erin lánìdénúgbò. Ọ̀yà rẹ̀ Kristiana Olúyẹmí olólùfẹ́ àwọn ọ̀wọ́ o. Ìhùrè ló múlẹ̀ ayé rẹ̀ ṣe. Ìyẹn ọmọ rẹ̀ mẹ́ àmọ́ nira. Ẹ̀mẹ̀sà burú kankan kankan aṣubúlù hàn ó láyé. Ó di ìgbére o. High Chief James Olúwọlé Sunday Ajayi Fákúnlé, the Olúrẹ̀rí of Ìgèdè.